Gidi TV.
Ọlákúnlé Mọ́túndé lónìí, afẹ́fẹ́ lẹ́lẹ́ mọ́ gbóǹmi ròkun, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ mọ́ gbóǹmi rọ̀ṣà. Èyí mo tún fẹ́ wí lónìí, ẹ̀gbà ọ̀run ẹgbàá èwìwí ayé mi náà tún fẹ́ máa wí. Pé ìwíwí ayé bá sì ń wí, àfi kí gbà ọ̀run ó gbà á. Gbogbo ohun tí mo sọ lónìí, Èdùmàrè ọba fàṣẹ sọ̀rọ̀, ìwọ mo ké sí, ìwọ mo ké pè, kó wá tọ́ mi, kó wá kọ́ mi mọ̀ ọ́n sọ. Àwọn olùgbọ́ mi náà kọ́ wọn mọ̀ ọ́n gbọ́. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń wá pẹ̀lú àwọn ètò báyìí láti fi ṣí wa létí, láti fi sín wa ń gbẹ́rẹ́ ìpàkọ́, láti fi ta wá jí nínú oorun èjìká wa ni. Ẹlẹ́ ń bẹ̀ ń ẹ̀yin èèyàn wa, àkíyèsí mi nínú àwọn ètò gbogbo tá à ń ṣe náà ni wípé ó ti tásìkò láti tún sí àwọn èèyàn ní gbẹ́rẹ́ ìpàkọ́. Ẹ má gbàgbé pé ìkan lára àwọn ètò mi ni mo ti ṣàlàyé wípé ó dáa ká ṣàwárí ara wa, bẹ́ẹ̀ bá rántí tí mo ṣe ní nǹkan bí ọdún kan báyìí sẹ́yìn. Ǹjẹ́ lónìí ẹ jẹ́ á tún jọ bára wa sọ̀rọ̀, ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́ gbòbí ẹni owó ẹ̀kún. Ìgbà tí mo wòye lọ, mo wo sàkún ọ̀rọ̀ wò, àkíyèsí àkọ́kọ́ tí mo ṣe ni pé àwọn èèyàn wà nínú ewu tó pọ̀. Ọ̀pọ̀ èèyàn ni wọ́n sì ti sọ sínú ìgbèkùn nítorí ìgbàgbọ́ tí wọ́n ní nínú àfáà wọn, nítorí ìgbàgbọ́ tí wọ́n ní nínú wòlíì wọn, pásítọ̀ wọn, evangelist wọn, nítorí ìgbàgbọ́ èyí tí wọ́n ní nínú babaláwo wọn. Ṣùgbọ́n ṣá, ẹ jẹ́ n kọ́kọ́ wá sórí ọ̀rọ̀ àwọn àfáà àtàwọn wòlíì, àwọn pásítọ̀, àwọn tí wọ́n ń tọ́ka sí pèlè èèyàn Ọlọ́run, àwọn ẹ̀sìn tó dé bá ẹ̀sìn tiwantiwa lé, tí wọ́n sì jẹ́ ó di mímọ̀ wípé nípasẹ̀ àdúrà kò sí ní tá ò lè ṣe. Wọ́n máa ń fìdí ẹ̀ múlẹ̀, wọ́n sì fi máa ń kọ́ gbogbo ọmọ ìjọ pé àdúrà nìkan lọ́nà àbáyọ sí ìṣòro ẹ̀dá. Bàbá ń sọ̀rọ̀ nípa ìṣòro tí máa ń kojú ẹ̀dá nú ẹ̀mí yàtọ̀ sí ìṣòro tójú ara tara. Wọ́n máa ń sọ pé bẹ́ẹ̀dá bá ti lọ́lọ́hun, ó ti lóhun gbogbo. Ìpèníjà èyíkéyìí tí ìbá àti ẹ̀ yọjú, Ọlọ́run wa sì máa kọ́ ni mọ̀ ọ́n ṣe. Yorùbá náà gbàgbọ́ nínú ìwúre, Yorùbá sì gbàgbọ́ nínú lílo àwọn ọgbọ́n ìjìnlẹ̀ àwọn baba ńlá wa wọ́n máa ń pè ní sáyẹ̀nsì Yorùbá. Ṣùgbọ́n ṣá, ibi tí mo wá ń bọ̀ rèé, ọ̀pọ̀ èèyàn ló ti wá fojú sí àwọn wòlíì àtàwọn àfáà lára wípé ibẹ̀ yẹn gan-an làwọn ti lè rí ojútùú sí ìṣòro àwọn. Ọ̀pọ̀ ogun nísìnyí jẹ́ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn. Kí ló ń fa ogun tó ń jà wọ́n? Ibẹ̀ yẹn kọ́ là ń bọ̀, orísun ogun kọ́ là ń bọ̀ lónìí. Bí ò jẹ́ àwọn àgbàkún ogun, àjàmọ́ ogun, àlékún ogun tí wọ́n ń gbà padà, tí wọ́n ń gbà kún ogun tí wọ́n gbé dé ṣọ́ọ̀ṣì àti tí wọ́n gbé lọ́dọ̀ àwọn aláàfáà kan. Ẹ̀yin èèyàn wa, wọ́n fà àwọn fídíò kan hàn yín lónìí tí ó jẹ́ fún ìrántí àwọn ìwà aláàbí táwọn tí wọ́n ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run, àwọn kan tí wọ́n ń pera wọn lójíṣẹ́ Ọlọ́run, ìwà aláàbí tí wọ́n ti wù. Mo fẹ́ kí gbogbo wọn mọ̀ wípé bá a bá la fẹ́ gbàdúà, ta ni a fẹ́ darí àdúrà wa sí? Ta ló fẹ́ darí àdúrà rẹ sí? Ta ló ń dojú àdúrà kọ? Ṣé bí Ọlọ́run ẹlẹ́dàá rẹ ni? Ọ̀pọ̀lọpọ̀ á pè mí, mi ò sì fẹ́ máa gbarú àwọn ìpè bẹ́ẹ̀ mọ́. Ah, hello sir, ẹ mo pé ìránṣẹ́ Ọlọ́run kan, ẹ̀yin lẹ gbé wọn wá o, orí kíní yín la dẹ̀ ti rí wọn o. Wọ́n láwọn fẹ́ gbàdúrà fún wa, wọ́n ní ká sanwó ká láti fi gbàdúrà. Nígbà bá ṣe wá lọ wá bọ̀, ó lè jẹ́ pé fídíò míì tí ì tiẹ̀ ṣe tí ò ní nǹkan ṣe pẹ̀lú ìkànnì Yorùbá Gidi TV ò ní wọ́n wò. Bóyá pásítọ̀ kan tí kàn ń ṣe wàásù fúnra ẹ̀ lórí Facebook tí wọ́n kọ nọ́mbà ẹ̀ lẹ̀, Tí wọ́n sì pè é pé bàbá ẹ gbàdúrà fún yín, yín sì ní ó dáa kóun tó lè gbàdúrà fún yín, ẹ san iye kan o. Tí wọ́n sì san owó. Ẹ dákun, gbogbo ẹni bá ń sanwó kí wọ́n lè gbàdúrà fún un, ó yẹ kó rò lẹ́ẹ̀mẹ́ta pé owó yìí, ṣé owó kan lè gbàdúrà fún mi ni, àbí owó tó tọkàn mi wá láti fún ẹni tó fẹ́ gbàdúrà fún mi láti fi múnú ẹ̀ dùn? Ó yẹ kéèyàn bi rẹ̀ léèrè bẹ́ẹ̀. Tó bá yẹ kó fẹ́ fún wòlíì lówó tàbí àáfàá lówó kí wọ́n lè gbàdúrà fún ọ ni, ó yẹ orí rẹ wo wípé àdúrà yìí ta náà fẹ́ dojú ẹ̀kọ́, ta náà fẹ́ darí àdúrà sí. Ṣé bí Olódùmarè ni ọba tó dá ọ ni? Tó bá yẹ pé Ọlọ́run ni wọ́n fẹ́ darí àdúrà sí pé kọ́lọ́run ṣe àwọn nǹkan kan láyé rẹ, o ò nílò láti fún wọn lówó, o ò nílò láti gba kọ̀ǹtráktọ̀ tí ó gbàdúrà fún ọ náà. Ṣebí bàbá rẹ ni, Ọlọ́run rẹ ni, ẹlẹ́dàá rẹ ni, o ò ṣe lè fi ẹnu rẹ ké pè é kó sì ṣẹ́gun fún ọ, kó yanjú ìṣòro rẹ. Lóòótọ́ nígbà míì ẹ̀dá èèyàn máa ń wà ní àwọn ìkóríta tí nǹkan ò ní yé mọ́, láwọn ìpele tí gbogbo nǹkan máa ń sú ẹ̀dá gbà míì, tí ètí ẹ̀ wò pé bóyá ọ̀nà ti pin, yóò wá máa wá ẹni tí ó fọ̀rọ̀ lọ̀. Bọ́n bá ti wá gbọ́pọ́n ní bàbá kan wà níbì kan o, àáfàá ni ó gbóná gan, pásítọ̀ ni ó gbóná gan, èyí Ọ̀ṣun kan wà níbì kan ó gbóná gan, babaláwo kan wà níbì kan ó gbóná gan, tàbí wòlíì kan wà níbì kan ó gbóná gan. Gbóná gan yẹn ni ó wà sí wọn lọ́kàn tí wọ́n máa wá kiri pé bóyá yóò jẹ́ ojútùú sí ìṣòro àwọn. Má tanra rẹ jẹ mọ́, èèyàn kan ò lè yanjú ìṣòro ẹ àfi Elédùmarè. Bí èèyàn kan bá lòun ó ṣe é, tó bá ṣe é tó bọ́ sí i, òun kọ́ ló ṣe é o, Èdùmàrè ló ṣe é, ó bọ́ sásìkò ni. Èdùmàrè ló ṣe é, ó kàn lo òun bíi sábàbí, ó gbowó ẹ̀ ṣe é ni, ó bọ́ sásìkò ni. Bọ́lọ́hun ò báyìí tí ì ṣe tán tí ó dá ẹ̀dá kan lóhùn, kò sí tí ẹgbẹgbẹ̀rún wòlíì, àáfàá àbí babaláwo lè ṣe, wọn ò lè rí ìdáhùn gbà sórí ọ̀rọ̀ rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ wípé wọn ò mọ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì fi pilẹ̀ ohun tí wọ́n gbélé wọn lọ́wọ́ pé kí wọ́n lọ rèé lò. Ntán ni o lọ fi wẹ̀, èyí tán ní o gún mọ́ṣẹ́, èyí tán ní o jẹ, èyí tán ní o mu, èyí tán ní o lá. Ǹjẹ́ ló mọ tí wọ́n fi pilẹ̀ rẹ̀? Kí wá ṣìyẹn nìkan, ọ̀pọ̀ èèyàn ló ti kó sọ́wọ́ àwọn wòlíì kà, bíi wòlíì tí ń fi fídíò rẹ̀ hàn yín yìí. Ohun tí a wá fẹ́ ṣe lónìí ni pé kí làwọn nǹkan tẹ́ ó fi mọrú ibi tó yẹ kẹ́ ẹ máa lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ ọ́n lórí ètò yìí lẹ́ẹ̀tì gbọ́ ọ. Kẹ́ ẹ tó lè lọ sọ́dọ̀ àáfàá kan tàbí wòlíì kan, kí làwọn nǹkan tẹ́ ẹ máa rí tẹ́ ẹ fi máa mọ̀ bóyá wòlíì èké leléyìí tàbí wòlíì òdodo tó jẹ́ pé Ọlọ́run ń pè é lóòótọ́. Àáfàá gidi leléyìí àbí àáfàá èké. Kí làwọn nǹkan tẹ́ fi mọ̀? Ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ kọ́kọ́ wo fídíò yìí. Ẹ jẹ́ n sọ díẹ̀ fún yín nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹnìkan ló ní ṣọ́ọ̀ṣì o, ó sì wá fẹ́ kí ilé ìjọsìn òun kó túbọ̀ gbòòrò sí i. Ọmọkùnrin yìí ló bá fọ̀rọ̀ ẹ̀ lọ àwọn kan. Àwọn yẹn wá ní ó fọkàn balẹ̀, àwọn ò ràn lọ́wọ́, ṣọ́ọ̀ṣì rẹ̀ ó gbòòrò sí i. Òun fúnra ẹ̀ tó pè rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run kò sáré tọ̀ Olódùmarè lọ. Tó bá pé lóòótọ́ ni wọ́n gbéṣẹ́ yẹn lé lọ́wọ́ látòdì ọ̀run, ṣé bí Ọlọ́run tó gbéṣẹ́ lé lọ́wọ́ ló yẹ kó pè? Ó lóun fẹ́ dọ́gbọ́n sí i. Àwọn yẹn wá ní ó fọkàn balẹ̀. Nígbà tó dòru ní nǹkan aago 10 ni wọ́n bá wá bá a. Wọ́n wá bá a Ṣùgbọ́n wọn ò wá lásán. Ṣáájú àsìkò yẹn ni wọ́n ti ní kó mú orúkọ àwọn ọmọ ìjọ ẹ̀bí mélòó kan wá, ó sì mú orúkọ ọmọ ìjọ ẹ̀ lọ. Ǹjẹ́ làwọn ọmọ ìjọ yìí ni wọ́n lè rò ó síbẹ̀? Wọ́n ń rò ó sí pé èèyàn mímọ́, èèyàn Ọlọ́run, ibi táwọn ti lè rójútùú sí ìṣòro ayé àwọn. Lára àwọn orúkọ tí ó mú fáwọn èèyàn wọ̀nyí, wọ́n mú ẹyọ kan ńbẹ̀, wọ́n sì béèrè pé bo lẹni tọ̀hún ń gbé. Ó ṣàlàyé ìlú tó ń gbé fún wọn. Bí wọ́n ṣe lọ bá a láti mú ìyẹn làwa ò mọ̀. Wọ́n sì mú obìnrin náà wá bá a lálẹ́ ní nǹkan aago 10, 11. Nígbà tó débẹ̀, wọ́n ti di ojú obìnrin náà. Lójú ẹ̀ sì ni wọ́n ti ọ̀bẹ bo obìnrin náà lọ́rùn tí wọ́n dúnbú ẹ̀. Wọ́n sì gba ẹ̀jẹ̀ ẹ̀ sínú igbá méje ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn méje kan gbé dání níbẹ̀. Orí àti apá obìnrin yìí, wọ́n gé e, wọ́n gbé e sínú igbá, wọ́n sì rì í mọ́lẹ̀ lórí pẹpẹ níbi tí iṣẹ́ ìyanu ó ti máa ṣẹlẹ̀ kọ́ wọn àbí. Ẹ farabalẹ̀ wo fídíò náà díẹ̀ sí i.
They said that they wanted to take me into an occultic covenant. And they said that they are going to collect a ransom. So they collected the names of my members and picked the woman that she will be the one they are going to take. And having taken her, having mentioned her, they asked from me where she was living. And I told them that she's living at Wasimi. So on the 21st, around on 21st of March, around 10, 11, 10 to 11, one of them came.
AM or PM?
PM. One of them came to knock at my door at my residence, saying that some people are waiting for me in the church. So on getting there, I saw Mr. Shokpeju and the woman with another seven occultic members that I cannot identify. Those ones were putting on black and red robe with seven calabash with them. So Mr. Shokpeju, I was asking him, how did he get here? Because I did not see the vehicle. I also saw the woman. I gave their names, the names to. I saw the woman with them. She was tied and her face was covered with a red cloth. So on that very day, I was asking Mr. Shokpeju how he got there. Then he told me that ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà, because they did not bring vehicle to my house. And he was on the same at his church. He was at his Spirit Mountain that night. So he started that one on the 20th of March through 26th, something like that, 26th. So it was on Wednesday evening, around 10 p.m. to 11 p.m. that I saw them. And Mr. Shokpeju removed the knife with him and cut off the woman's head. And before he cut off the woman's head, he put the blood of the woman in the seven calabashes the seven people were holding. And I was asking him that, you did not tell me that you are going to kill this woman. Oh. He said that that is the way they are going to do it, that they cannot tell me everything that they are going to do at that very place. Later, after he has already collected the blood, he removed the woman's head completely and the hands. At that time, I was shaking and I could not hold it anymore. When they saw it on me, they said I should go back to my room. I should go inside. I also asked them that, you are cutting off the woman's head. What do you want to use the woman's head and the hands for? They said that there are other members that must partake in what they have cut, that they need to share it. And the woman that was with him was holding a big calabash painted white. So it was in that white calabash they put the head and the hands of the woman. So telling the woman to hold it very well, that it must not touch the ground. I told them that how are they going to do the body? They said that I should go my way, that I have already completed one stage of what they asked me to do. And when I returned back to my room, I came back in the early morning to the church. I did not see the trace of anything or anywhere was dug. So it was on Sunday morning that I saw a place that was cracked inside the church room. So on getting there, I removed the shovel and I removed the sand at that very place because I was suspicious that something was there, as the ground swelled up on that day. So as I removed the Sand, I saw the woman with the white they used to cover her there. Because it was already time to service, I covered it back and I went to the back of the church and dug more ground on the corpse. So I was pondering over it that how am I going to do it? How am I going to do it? Until when it was Wednesday, I came, I was at the church. When I returned from the school, that was when I saw the police that came to arrest me. And when they arrested me, I denied at first, but later when they got to my site, they discovered the woman's corpse and I revealed everything to them.
Ó ṣeé ṣe kí fídíò yìí má jẹ́ tuntun sí yín. Ẹ ti lè rí wò rí níbì kan nígbà kan lásìkò kan, àmọ́ kókó ohun tí mo ṣe méyìí wá ni pé mo fẹ́ sọ wá jí, mo fẹ́ mú wa wá sí ìrántí, mo sì fẹ́ ká mọ̀ wípé lápá bí a wà yìí ní orílẹ̀-èdè àgbáyé, ìfẹ́ owó òun ló lékè báyìí. Ìfẹ́ owó sì ti ba ìwà ọmọlúàbí jẹ́. Ìfẹ́ owó ti ba ìfẹ́ sí Ọlọ́run jẹ́. Ìfẹ́ owó ti borí ìfẹ́ tó yẹ ká ní sí ọmọnìkejì wa. Ẹ̀yin náà wo irú ìyá arúgbó yìí náà tó jẹ́ pé ó ń ta ẹ̀yà ara èèyàn. Ó wá ń sọ pé ọdún 6 kọ́ o, ọdún 7 kọ́ o, kò tí ì ju ọdún 2 lọ tó bẹ̀rẹ̀ sí ta orí èèyàn, ta ẹ̀yà ara èèyàn.
A ti tọ́dún 2 kò tó náìsì.
Wọ́n tún lórí mélòó ló ti tà? Ó ní kò tí ì ju orí 10 lọ, orí 10 péré ni, orí 10 péré ni.
Pé wà péré náà ni à ń gé.
We shred the heads into tiny bits for herbalists.
Àwọn wo ní ń tà fún? Àwọn àáfàá kan, àwọn wòlíì kan, àwọn babaláwo kan tí wọ́n jẹ́ babaláwo èké, àwọn àáfàá kan tí wọ́n jẹ́ àáfàá èké, àwọn wòlíì kan tí wọ́n jẹ́ wòlíì èké. Nínú àwọn wòlíì tí wọ́n ń sá lọ bá wọn, nínú àwọn àáfàá tí wọ́n ń sá lọ bá, nínú àwọn babaláwo àbóníṣègùn tó ń sá lọ bá wọn, èwo ló mọ̀ tó ń pinnu àti lo ìwọ gan? Èwo ló mọ̀ tó ń pinnu láti lo àsìkí rẹ̀? Èwo ló mọ̀ tó ń pinnu láti lo ògo àmúwáyé, ohun tó dáa tí ń bẹ lára ẹ láti gbà á, tí ó sì wá gbé pàǹdà léwọ̀ lọ́wọ́?
Top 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 Farm Foods, àwọn oúnjẹ tiwantiwa aṣara lóore.
Top Farm Foods ń ṣara lóore. Yam flour, ìyẹ̀fun iṣu gidi, unripe plantain flour, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ àgbagbà, beans flour, èrè gbẹrẹfun, rice flour, ìrẹsì oníyẹ̀fun tá a fi ń ro túwó, yellow pap, ògì pupa onígbẹrẹfun, gàrí Ìjẹ̀bú tó kan dáadáa, tó fi dórí smoked catfish, ẹja àrọ̀ gbígbẹ. Lábẹ́ ìmọ́tótó ni Top Farm ṣe gbogbo ẹ̀. Ó sì ṣe déédéé ibikíbi lágbàáyé ló níwọ̀n jí wọn 1 kg, 2 kg, 5 kg. Top Farm Foods, wọ́n wuyì, wọ́n gbayì, tuntun tí òun tẹ NAFDAC lára wọn. Bẹ́ẹ̀ sì ni 100% natural la ṣe gbogbo ẹ̀ jáde láti iléeṣẹ́ Top Farm Foods tó kalẹ̀ sí Industrial Development Center, IDC, Ìbẹ̀ṣẹ̀ Road, Ìkòròdú, Lagos, Nàìjíríà. Àwọn alágbàtà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà tó fi dórí àwọn African stores, ilé ìtajà oúnjẹ ilẹ̀ wa lókè òkun. Ẹ pè 07062166771 tàbí 08027210222. Website www.tff.com.ng. Top Farm Foods, think food, think us.
Ìdí nìyí tí gbogbo onígbàgbọ́, gbogbo ẹ̀ ń bá pèrè léèyàn Ọlọ́run fi gbọ́dọ̀ ṣọ́ra nípele tá a wà yìí. Kéèyàn ó gbàgbọ́ pé Ọlọ́run nìkan, ẹlẹ́dàá nìkan ló lè ṣe é. Gbogbo Kìrìsìtẹ́nì náà sì yẹ kí wọ́n mọ̀ wípé lára àwọn àsọtẹ́lẹ̀ tí ń bẹ nínú Bíbélì ni pé láwọn ọjọ́ wọn ni ìgbà ewu tó le koko tó nira láti gbé yóò wà. Níbo? Lórí ilẹ̀ ayé. Àwọn àsìkò yẹn náà sì rèé. Ó tún sọ, ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa Olúwa la ó gbàlà. Ó ní àyàfi ẹni tó bá ń ṣe ìfẹ́ bàbá òun tí í ṣe Ọlọ́run. Ó tún sọ síwájú, ó ní wọ́n wàá bóun wípé orúkọ rẹ̀ là ń ṣe iṣẹ́ ìgbàlà, là ń lajú afọ́jú, là ń ṣe iṣẹ́ ìyanu. Ṣebí Jésù sọ fún wa pé òun ó sọ fún wa pé ẹ kúrò lọ́dọ̀ òun, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀, ẹ̀yin oníṣẹ́ rándanrandan.
Gbogbo ẹni tí ń pe Olúwa Olúwa kọ́ lèèyàn Ọlọ́run o. Ẹ jẹ́ á ṣọ́ra, ẹ jẹ́ á kọ́ bá a ti gbàdúrà. Báwo la ṣe wá mọ wòlíì, pásítọ̀, àáfàá tó yẹ ká sátọ̀? Wòlíì tàbí pásítọ̀ tàbí àáfàá tí bá ń fi ọ́ lọ́kàn balẹ̀ pé fọkàn ẹ balẹ̀, ìṣòro tó wà òun ò bọ̀ yanjú ẹ̀, kọ́kọ́ mọ̀ pé ò tí ì rí wòlíì, mọ̀ pé ò tí ì rí àáfàá, mọ̀ pé o ti kó sọ́wọ́. Tó o bá lọ béèyàn kan tó pe rẹ̀ léèyàn Ọlọ́run tó ní fọkànbalẹ̀, àwọn iṣẹ́ kan wà tá a ṣe fún ọ, tó jẹ́ pé ìyẹn ló máa ń dúró lé lórí ní gbogbo ìgbà, kì í ṣe wòlíì, kì í ṣe pásítọ̀. Ó ṣeé ṣe kó o ti wà nínú ewu, kì í ṣe wòlíì tàbí pásítọ̀ tó yẹ kó o lọ bá, nítorí pé ó ti ń fi rẹ̀ sípò pé òun lòun yóò ṣe é. Ó ti ní nǹkan kan tó gbójúlé ní àbìkan fún ọ, tàbí kó máa dánu fún ẹ. Ohun tó gbójúlé yẹn, bó bá fi yanjú ìṣòro rẹ lónìí, ìṣòro kan tó yanjú yẹn, ṣé kìí ṣe mẹ́wàá ni yóò tẹ̀lé bí? Ìbéèrè ni o. Ṣé kìí ṣe èyí tó le ju èyí tó gbé wá yẹn lọ ló tún ń bọ̀ ṣá? Ṣé kò tiẹ̀ ní fi sìnrègùn? Ìbéèrè ni o. Báwo ló ṣe mọ wòlíì tó yẹ kó lọ bá? Ohun àkọ́kọ́ tó fi mọ wòlíì ni wípé wòlíì fúnra ẹ̀ á máa kó ẹ ní bó ṣe lè túbọ̀ súnmọ́ Ọlọ́run rẹ, ẹlẹ́dàá rẹ. Pásítọ̀ tọ́lọ́run pè yàtọ̀ sẹ́ni tó pe rẹ̀ á máa kó ẹ bí o ṣe lè nímọ̀ sí nípa ẹlẹ́dàá rẹ. Ẹlòmíì bàbá bí léèrè pé ta ló ń sìn? A ní Allah náà ni, a ní Ọlọ́run náà ni, ní Jésù náà ni. Ǹjẹ́ ló tiẹ̀ mọ̀ nǹkan kan nípa ẹni tó ló ń sìn? Bó bá bẹ ọmọ babaláwo léèrè ta ló ń sìn, tó bá ní Ọlọ́run ni, kí ni àwọn nǹkan tó nígbàgbọ́ nú ẹ̀? Tó lòun nígbàgbọ́ nú Ṣàngó, òun nígbàgbọ́ nú Ifá, òun nígbàgbọ́ nú Ọ̀rúnmìlà, òun nígbàgbọ́ nínú Ọ̀ṣun, òun nígbàgbọ́ nínú Ọbàtálá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó gbọ́dọ̀ lè ṣàlàyé kí ni tó jẹ́ kó nígbàgbọ́ nú ẹ̀. Ta ni Ọbàtálá, ọba tá àṣà, ọba takuntakun gan? Bó o ní tifá ti jẹ́? Ta ni Ọ̀ṣun? Kí ni Ọ̀ṣun jẹ́? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó pera ẹ̀ ń Kìrìsìtẹ́nì, ṣó mọ Ọlọ́run ẹ̀? Bó o lọ Ọlọ́run yẹn ṣe jẹ́? Irú ẹ̀dá wo ni? Kí ló fẹ́ kó o máa ṣe? Kí ni ò fẹ́ kó o máa ṣe? Ẹni tó bá jẹ́ ọmọ Ọlọ́bàtálá yóò ti mọ àwọn èèwọ̀ ẹ̀, àwọn nǹkan tí ò gbọ́dọ̀ ṣe, àwọn nǹkan tó gbọ́dọ̀ ṣe. Ọbàtálá ìjẹ léyìí, kò fẹ́ léyìí, kò fẹ́ léyìí. Èṣù ò fẹ́ yìí, nǹkan báyìí lè ṣù fẹ́. Ṣàngó ò fẹ́ nǹkan báyìí, nǹkan báyìí ló fẹ́. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì, ṣé wọ́n mọ èèwọ̀ ohun tí Ọlọ́run ò fẹ́? Ṣé wọn ò máa ṣe? Wọ́n sì pé àlè wà nínú ẹ̀ṣẹ̀ ká tún máa pariwo gbígbé orí ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì, àwọn pásítọ̀, wọn ò kéde ìgbàlà mọ́, wọn ò kéde tí ó mú kí ayé àwọn èèyàn yí padà, káwọn fúnra wọn ṣiṣẹ́ fúnra wọn láti yí padà, ṣe nǹkan tí ó, torí ọ̀pọ̀lọpọ̀ ìṣòro míì ló jẹ́ pé ayé kọ́, èèyàn ló fà á sínú ayé ara ẹ̀ látara ẹ̀ṣẹ̀, látara àwọn ìwà kan wíwù, bóyá nítorí àìmọ̀ Ọlọ́run. Àwọn ìṣòro kan sì wà tó jẹ́ pé Olúwa ẹ̀ ń ṣe dáadáa bó ti yé ó máa ṣe, ó ń hùwà bí ọmọlúwàbí, ṣùgbọ́n síbẹ̀ ọmọ aráyé wọ́n lu agbára òkùnkùn láti mú wọnú ayé ẹ̀dá. Bó o là ṣe bọ́ ń bẹ̀? Bó o là ṣe ń bọ́ bẹ̀ ló yẹ kí àwọn wòlíì àtàwọn pásítọ̀ fi kọ́ àwọn ọmọ ìjọ wọn, níwọ̀n ìgbà tó jẹ́ pé Ọlọ́run kan ni wọ́n pé wọ́n ń sìn.
Tó lágbára ju gbogbo ẹ̀dá lọ, tó lágbára ju ẹni tó lè fi nǹkan ṣe èèyàn lọ. Irú Ọlọ́run bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n máa introduce sí yín, tó sì jẹ́ kí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè pè é. Kò yẹ kó jáwọn nìkan ni wọ́n lè dá pé. Ṣe bí ẹlẹ́dàá rẹ ni, ṣe bí ẹlẹ́dàá mi ni, ṣe bí ọba tó dá mi dá ọ sáyé ni, ṣe bí Olódùmarè ni. Ó yẹ kí wọ́n kọ́ ọ bó ti máa pè ní. Kò yẹ kí wọ́n wá máa yàn ọ́ jẹ, kí wọ́n máa bọ́ ọ pè é lẹ́yìn láti yanjú ìṣòro rẹ fún ọ. Àṣírí ibẹ̀ ló yẹ kí wọ́n fi hàn ọ́. Kí làṣírí tí ń bẹ ń bẹ̀? Òun náà ni pé bí ẹ̀dá kò bá pa ọkàn ẹ̀ pọ̀ sọ́dọ̀ ẹlẹ́dàá kan ṣoṣo, yóò nira fún ẹ̀dá láti rí ohunkóhun gbà látọ̀dọ̀ ọ̀rọ̀ ẹlẹ́dàá bẹ́ẹ̀. Ìdí nìyí tó fi jẹ́ pé kò sí ní tá a ní gbé ìgbàgbọ́ wa sínú ẹ̀, tá a bá ń pe nǹkan ọ̀hún, yóò sì máa jẹ́ fún wa. Ìwọ tó olóò nígbàgbọ́ nínú Ọlọ́run, o ò gbé ìgbàgbọ́ rẹ, o ò pa ìgbàgbọ́ rẹ papọ̀ sọ́dọ̀ ẹ̀. Ìgbàgbọ́ rẹ inú wòlíì yẹn ló wà pé, ah, no matter what, tí má ti dọ́dọ̀ dádì, gbogbo ẹ̀ á níyànjú. No, wáyé tí yóò jẹ́ pé tó o bá pe Ọlọ́run, gbogbo ẹ̀ á níyànjú. Ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì ti ya ọ̀lẹ, ọ̀pọ̀lọpọ̀ Mùsùlùmí ti ya ọ̀lẹ, wọn ò lè ka Kùránù wọn, wọn ò lè ka Bíbélì wọn. Wọ́n ti ya ọ̀lẹ, wọn ò lè gbàdúrà fúnra wọn pẹ̀lú ẹnu wọn, wọn ò lè béèrè tí wọ́n ń fẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá wọn fúnra wọn. Wọ́n ń retí ẹnìkan tí yóò bá wọn béèrè ẹ̀. Ọ̀pọ̀ náà ò tún wá fẹ́ ní ìrètí àti sùúrù mọ́ nígbà tí wọ́n bá wà nínú ìṣòro kan tàbí tí wọ́n ń retí ohun kan. A máa ṣe wọ́n bíi pé bí wọ́n ṣe béèrè yẹn lójú ẹsẹ̀ kí wọ́n sì máa rí ìgbà. Ọlọ́run kì í ṣonídán. Ẹ jẹ́ á farabalẹ̀ wo gbogbo àwọn wòlíì, àwọn òjíṣẹ́ Ọlọ́run tí ń bẹnu Kùránì àti tí ń bẹnu Bíbélì. Ṣó dánmọ́rán fún wọn náà bẹ́ẹ̀ jálẹ̀ gbogbo ayé wọn? Ṣé wọn ò níṣòro ṣá? Tí wọ́n bá níṣòro, ìwọ tó jẹ́ alátẹ̀lé wọn, tó jẹ́ pé ọmọ ẹ̀yìn wọn ló jẹ́, gbà pé lọ́jọ́ kan ó ṣeé ṣe kó o níṣòro. Tó o bá ti ní ìṣòro gẹ́gẹ́ bí ẹ̀dá èèyàn, approach wo, ìgbésẹ̀ wo làwọn gbé nígbà táwọn wà nínú ìṣòro? Ànábì Ibrahim nígbà tó wà láyé, kí ni pírọ́blẹ́mù tó ní? Báwo ló ṣe kojú pírọ́blẹ́mù yẹn tó fi borí ẹ̀? Approach wo ló fún un? Ibrahim tí wọ́n ń pè ní Abraham kò rọ́mọ bí láyé, ṣùgbọ́n pàpà bímọ nígbẹ̀yìngbẹ̀yìn, ṣùgbọ́n ọjọ́ ogbó ló bímọ. Ẹ wá wò ó, Sarah tó jẹ́ ìyàwó ẹ̀, Bíbélì ò fìgbà kankan pè é léèyàn burúkú. Bíbélì portray ẹ̀ bí èèyàn rí, èèyàn Ọlọ́run gbà. Kódà wọ́n tiẹ̀ tún pe Abrahamu ní ọ̀rẹ́ Ọlọ́run. Wáì tíyàwó èèyàn ọ̀rẹ́ Ọlọ́run ò wá rọ́mọ bí? Wáì tójú ọmọ ń pọ́n ìyàwó ọ̀rẹ́ Ọlọ́run? Wáì tójú ọmọ ń pọ́n ọ̀rẹ́ Ọlọ́run? Ẹ já ti bẹ̀yẹn wò ó. Ṣùgbọ́n gba kámú ti Ọlọ́run lọ́rùn, ó gbà pé yóò ṣe é títí di àsìkò. Gbàtàsìkò tó tiẹ̀ ti sọ̀rọ̀ ìtúnú pé kò sí nǹkan, kò torí ẹ̀ parẹ́. Sára náà ò torí ẹ̀ para ẹ̀, kò gbé nǹkan jẹ, kò torí ẹ̀ máa wá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí. Ìgbà tásìkò tó, ó rí gbà. Nígbà tí àwọn tó ní ó lọ pa ọmọ yẹn, ẹ wo bí gbàgbọ́ ẹ̀ ṣe le tó. Ó tún wò pé ẹ ṣe bọ́lọ́run ló fóun. Ó ti gbé gbogbo ayé ẹ̀ lé Ọlọ́run yẹn lọ́wọ́. Ọlọ́run tí wọ́n ń sìn ńgbà náà, tí wọ́n gbójúlé ńgbà náà, ó gbé gbogbo ayé ẹ̀ lé lọ́wọ́. Ó mọ́ ọmọ ẹ̀ lọ láti lọ pa, ṣùgbọ́n ńgbà wọ́n fẹ́ pa, má wulẹ̀ pa wò ó. N tó lò nù láti pa àgùntàn kan ti wà ńbẹ̀, ó yá mú àgbò òun dúńbú ẹ̀.
Ìgbàgbọ́ ni. Béèyàn ò bá nígbàgbọ́ nínú ohun tó gbọ́kànlé, tó gbójúlé, béèyàn ò bá nígbàgbọ́ nínú ohun tó gbé dání, ìyà ó jẹ èèyàn. Ni yóò jẹ́ kí èèyàn rí áyán nínú ilé kó máa sáré pe wòlíì ẹ̀, kó kàn rí aláǹtakùn kó máa pe àáfàá rẹ̀. Nítorí ó wá insecticide kó fín, kó lálàá kẹ́rù bà ọ́, kó mọ̀mọ́ Ọlọ́run ké pè, kó jẹ́ pé ní àkọ́kọ́ tó fẹ́ fi tó létí ni àáfàá tàbí wòlíì rẹ̀. Máa rántí pé èèyàn làwọn náà, àwọn náà máa ń ní problem. Sì máa rántí pé kò sẹ́ni tí Sátánì ò lè yá lò. Níbi ó bá ti ń gbé ìṣòro rẹ lọ bá wọn lójoojúmọ́, tí yẹ kó gbogbo àṣírí ayé rẹ ọwọ́ wọn ní ń bẹ, ìjọ tí Sátánì bá yá wọn lò, má fi ṣèbínú o. Ẹni tó jẹ́ wòlíì tàbí àáfàá tí Ọlọ́run ń lò tó gbaṣẹ́ Olúwa, ohun tí wọ́n wà fún ni ìtọ́sọ́nà láti tọ́ ọmọ ìjọ sọ́nà ni lórí ọ̀nà tí wọ́n lè gbà képe Olúwa tí àdúrà á fi yá kánkán, lórí ọ̀nà tí wọ́n lè gbà túbọ̀ súnmọ́ Olúwa. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ò fẹ́ súnmọ́ Ọlọ́run mọ́, a fẹ́ mọ bíráìbù Ọlọ́run ni. Bóyá tá a bá ti fún wòlíì lówó, bóyá tá a bá ti san ìdá mẹ́wàá, bóyá tá a bá ti fọ́mọ aláìní lówó nìkan, ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Kò dìgbà bá tó fún wòlíì lówó, ọkàn l'Elédùmarè ń wò. Ọkàn tó fi fún wòlíì lówó, ọkàn tó fi fọ́mọ aláìní lówó, ọkàn tó fi ṣe nǹkan fáwọn tó nílò ẹ̀ lásìkò tó ṣe, ìyẹn ló ṣe pàtàkì sí Elédùmarè. Ṣé nítorí àti rí nǹkan kan gbà ni, àbí nítorí pé o fẹ́ ṣe é nítorí àánú tí ń bẹ lójú ẹ, nítorí ìfẹ́ tó ní sẹ́lòmíì? Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe é bí ìgbà kan fẹ́ fi ṣe business, trade by barter. Ah, ẹni ebi ń pa, jẹ́ ń yá fún kọ́lọ́n lè fún mi náà ní nǹkan. Ṣùgbọ́n ẹni ebi ń pa, ah, báwo ló ṣe máa máa feel? Ah, ẹni tí ebi ń pa yìí, ah, hey, inú ìnira ló wà o, kí ni mo lè ṣe láti ràn án lọ́wọ́ o? Ó yá gbà jẹ́ láì retí nǹkan kan, ẹ̀ yẹn lóore. Ṣùgbọ́n ah, jẹ́ ń yá fún un, bóyá tí n bá fún un, bóyá project tàbí bóyá contract tí mò ń lè á bọ́ sí i, bóyá ó máa bọ́ sí i. Ó fẹ́ máa ṣe trade by barter pẹ̀lú Elédùmarè. Ìyẹn ò ṣeé ṣe. Ìyẹn ò ṣeé ṣe. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹlòmíì á lóun fún wòlíì lówó tán, á wá máa pè, àwọn wòlíì yẹn oní jìbìtì ni wọ́n, wọ́n á gbowó lọ́wọ́ òun, wọ́n ṣe gbowó lọ́wọ́ òun tó, kò sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ yọ, problem tó ń gbé lọ kò wá solved. Ṣé wòlíì ló fẹ́ bẹ yanjú ìṣòro ẹni àbọ̀ Elédùmarè? O ò lè bribe Ọlọ́run. Ọkàn wo ló fi fún wòlíì tàbẹ́ni yẹn lówó, àbá àfáà yẹn lówó, tàbí bàbá yẹn lówó? Ṣé ọkàn pé o ronú, ah, wàhálà tẹ́ni ilẹ̀ ń ṣe pọ̀ o, tí ń ṣàìsùn, tí ìjẹun bọ̀rọ̀, tí ń gbà àwẹ̀ ṣá, tí ń gorí òkè yìí, ah, jẹ́ kí n fi kankan support ẹ̀, jẹ́ n fún lówó yìí kí n fi support ẹ̀. Ah, ó ro tiẹ̀ ni, kì í ṣe tiẹ̀ lóró. Èdùmàrè ọba tó dá wa fẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú ọkàn ìfẹ́. Ọkàn lọ́lọ́run wò wá fún èèyàn kan lówó tàbí fún èèyàn kan ní nǹkan tàbí fún èèyàn kan ní àwọn nǹkan kan tó ṣe iyebíye nítorí kó fẹ́ gba nǹkan kan padà lọ́dọ̀ Ọlọ́run. Kò ṣeé ṣe. Zero ẹ̀ lọ́kàn ẹ. Ẹni tó bá fẹ́ ṣe nǹkan fún, ṣe é láti inú ọkàn ẹ wá, kì í ṣe nítorí tó fẹ́ gbà. Tó bá ń tẹ̀síwájú láti máa fún wòlíì lówó, fún ọmọ aláìní lówó, fún àáfàá lówó nítorí nǹkan kan tó ń retí, Ọlọ́run ó kàn máa fi ọ́ rẹ́rìn ni o. Ṣùgbọ́n ṣé nítorí ìfẹ́, nítorí pé ó wù ẹ́ látọkàn pé o fẹ́ yanjú ìṣòro èèyàn kan, nítorí pé ó wù ẹ́ látọkàn láti mú kí inú èèyàn kan ó dùn, nítorí pé o fẹ́ mẹ́rin pẹ̀kẹ́ èèyàn kan ni kó o ṣe máa ṣe é.
Kì í ṣe pé kó o máa ṣe é, kó o máa nira rẹ lára nítorí pé o fẹ́ gba nǹkan kan padà lọ́dọ̀ Ọlọ́run. Oore lórí wọ́tọ̀, kì í ṣe pé ká máa ṣoore nítorí ní ta fẹ́ gbà, ṣùgbọ́n ká ṣe é nítorí pé a fẹ́ yanjú ìṣòro èèyàn kan, nítorí pé a fẹ́ kí ojú ọgbẹ́ ẹnìkan ó dí, nítorí pé a fẹ́ kí ẹnìkan tó ń sunkún kó rẹ́rìn-ín. Ìyẹn ni tó yẹ tó tọ́. Bí wòlíì kan bá sì wá ń pé kó fọ́lọ́run ní nǹkan kan, yóò yé wòlíì bẹ́ẹ̀ pé Ọlọ́run kì í gbowó, kì í gbobì, Ọlọ́run yìí jẹun, kì í náwó, èèyàn ní ná náírà, èèyàn ní ná dọ́là. Yóò yẹ ni òun pọ́lọ́ nǹkan ló fẹ́ ṣe fún, òun gan-an ló fẹ́ ṣe fún. Gbogbo ẹ máa sàn dá mẹ́wàá tí wọ́n ń ṣe, mo ti sọ̀rọ̀ nípa ẹ̀rí bó ṣe bẹ̀rẹ̀, ìdí tí wọ́n fi ń san, àwọn wo ló yẹ kán máa san. Mo tiẹ̀ sọ débi pé àwọn pásítọ̀ yìí gan kọ́ ló yẹ kán máa gbàdá mẹ́wàá kó wà fún wọn. Ṣùgbọ́n wọn yìí sọ fún yín ní ṣọ́ọ̀ṣì ẹni tí ìdá mẹ́wàá wà fún. Ìdá mẹ́wàá tí wọ́n ń dá nígbà náà láwùjọ àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n ti ń dá, kì í ṣe láwùjọ ọmọ Yorùbá. Láwùjọ àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n sì ti ń dá, ó ti láwọn ìdílé tí wọ́n ti yà sọ́tọ̀ láti máa gbà á. Bí wọ́n bá gbà á, ṣé ìdílé yẹn ló fẹ́ ná? Ìdáhùn ni pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́. Àwọn aláìní ni wọ́n fẹ́ kó fún. Ṣùgbọ́n nínú ẹ̀ làwọn ìdílé tí wọ́n ti yà sọ́tọ̀ yìí ni wọ́n á ti jẹ, tí wọ́n á ti mu, torí wọn ò ní nǹkan míì tí wọ́n ń ṣe ju kí wọ́n máa bójú tó ilé ibi tí àwọn aláìní ń gbé. Ibo ni àwọn aláìní ń gbé? Tẹ́ḿpìlì, tẹ́ḿpù. Ọ̀pọ̀ aláìní ibẹ̀ náà ń sùn, tán ń jí, tán ń jẹun. Báwo ni wọ́n ṣe ń róúnjẹ yẹn? Nínú ìdá mẹ́wàá ni wọ́n ti ń fún wọn. Àwọn míì tí ò sì kì í gbé bẹ̀, tó yẹ kí wọ́n á kàn wá, wọ́n á lọ ni, nínú ẹ̀ ni wọ́n á ti gbà. Owó nìkan sì kọ́, aṣọ, bàtà, ohun èlò, òróró àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ohun èlò pátá tí èèyàn lè nílò. Àwọn aláìní, torí aláìní ni wọ́n ṣe ní kí wọ́n máa dá ìdá mẹ́wàá. Torí pé àwọn kan wà tí wọ́n wá gbọ́dọ̀ mójútó. Àwọn tán máa máa mójútó yìí, nínú ẹ̀ làwọn náà ti jẹ. N tó wà fún nìyẹn. Ṣùgbọ́n ìdá mẹ́wàá tí wọ́n ń dá lónìí, ẹ dákun, ṣáláìní ni wọ́n ń fún? Àbáwọn pásítọ̀ wọ́n fi ń pata, wọ́n fi ń lanu. Ìdí nìyẹn tá a fi rí ẹni tí yóò dá ìjọ lẹ̀, táwọn ọmọ ìjọ ó dáwó sí lọ́wọ́, tọ́lọ́run sì ṣe tí ó máa gbòòrò sí, tó wá ń gbòòrò, tí ó ra private jet láti máa rìnrìn àjò, tọ́pọ̀ ọmọ ìjọ sì ń fẹsẹ̀ rìn wá sí ilé ìjọsìn, tí yóò dálé ẹ̀kọ́ lẹ̀, ṣùgbọ́n tọ́mọ ìjọgun ò ní lè mọ́mọ́ ẹ̀ lọ sí irú school bẹ́ẹ̀. Wọn ò fi ṣe charity, business làwọn ń fi ṣe. A ò bú wọn o, a ò sọ pé ó burú o. Ṣùgbọ́n àwọn tó bá ń wà nípò bẹ́ẹ̀ kán máa wẹ̀yìn wò wo ìṣòro táwọn ọmọ ìjọ wọn ní. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣètò ìdá mẹ́wàá tí ìdá mẹ́wàá wà fún láti ìlú ibi tí wọ́n ti ń ṣe é. Bọ́n bá ń gbàdá mẹ́wàá yẹn lónìí lóòótọ́, kí wọ́n máa lò ó fún nǹkan tí wọ́n ní kán máa lò ó fún. Àwọn ọmọ aláìní ló wà fún, wò kì í ṣe pásítọ̀ gan tàbí wòlíì ní tààràtà. Torí ọmọ aláìní ni wọ́n ṣe pàṣẹ nílùú náà nígbà náà. Ṣáwọn ṣe bẹ́ẹ̀ lónìí? Àti pé gan àwọn ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ní kán máa mú ìdá mẹ́wàá wá, ṣé ìdá mẹ́wàá ni wọ́n mú wá? Ṣé ìdá mẹ́wàá sálárì wọn lóṣooṣù ni ó yẹ kán máa mú wá ni? Àbí nígbà tí wọ́n bá ti gba sálárì, èló mo wọkọ̀, èló mo ra káàdì, èló mo jẹ ń bẹ̀, èló lèrè tó kù sí mi lọ́wọ́ nù sálárì mi yìí? Èrè tó kù sí ẹ lọ́wọ́ nù sálárì ẹ ó yá tún wá pín sí mẹ́wàá, ìyẹn gan-an ni wọ́n ń pè ní ìdá mẹ́wàá. Ẹlòmíì á wá gba sálárì bóyá ₦100,000 sálárì ẹ̀, 10,000 ló ń kó lọ. Àwọn pásítọ̀ ò sì ṣetán láti kọ́ ẹ, láti ṣàlàyé fún ọ ìdá mẹ́wàá. Bó bá ṣe business, Kì í ṣe owó tó o bá rí ńbẹ̀ ló máa gé sí mẹ́wàá. Èrè tó o bá jẹ ló gé sí mẹ́wàá láti san ìdá mẹ́wàá. Tó bá yẹ kó fẹ́ ṣe bó ṣe ń ṣe nílùú yẹn, ìyẹn nílẹ̀ Ísírẹ́lì nígbà náà lọ́hùn ni o, tí àṣẹ yẹn sì múlẹ̀. Èmi ò bá ọjà àwọn wòlíì tàbí àfáà èyíkéyìí jẹ́ o, ṣùgbọ́n gbogbo ẹni tọ́rọ̀ mi bá wá bà lọ́kàn jẹ́, ẹni tí ọ̀rọ̀ mi bá bí nínú tàbí tó ń wò pé ó taba wòlíì òun tàbí pásítọ̀ òun tàbí tó ń wò pé ó taba òun, kó nítọ̀ mọ̀mọ̀ fi ṣèbínú, kó kàn tún bẹ̀ ṣe ni. Ọ̀rọ̀ àmọ̀ràn ni tó ń torí ìtẹ́mímọ́ wá, dandan ni kó gún àwọn kan, nítorí pé ọ̀rọ̀ òtítọ́ agúnni bí ẹ̀gún ni, ọ̀rọ̀ òtítọ́ a máa korò bí jogbo, ọ̀rọ̀ òtítọ́ a máa korò bí ewúro, àmọ́ nígbẹ̀yìn ó dùn ó jóyin lọ. Ọ̀rọ̀ òtítọ́ agúnni bí ẹ̀gún, bí ẹ̀gún lórí, ọ̀rọ̀ òtítọ́ ṣe ló korò bí ewúro ni, àmọ́ ó nígbẹ̀yìn ó dùn ó dùn jóyin lọ, ó dùn ó dùn jóyin, ó dùn ó dùn jóyin lọ. Kò ní jù bá ń lọ fún tòní, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n afẹ́fẹ́ ní ń gbé e lọ. Rèmímímí mídòdò Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ǹjẹ́ Elédùmarè máa kọ́ wa mọ̀ ṣe. Gbogbo àwọn tí ń wò mí pátá, jẹ́ kí àdúrà wọn ó gbà. Ohun tí wọ́n ti ń béèrè fún lọ́jọ́ pípẹ́, lọ́dún pípẹ́, bàbá mímọ́ Èdùmàrè ṣe fún wọn ní kánkán. Jẹ́ kí wọ́n ó lẹ́rìí ayọ̀, kí wọ́n ó rẹ́rìn ayọ̀, kí wọ́n ó fògo fún ọ bàbá. Bẹ́ẹ̀ ni yóò rí. Ire o.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, Ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́. Gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá wọ́n tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.